Èèyàn pupa àti dúdú, ẹ má jà lo pink. Dúdú, ṣé rí obìnrin dúdú yẹn, initially òun ló ní ọkọ, òun ló ní boyfriend. Situation àti circumstances ni òjò orí ní kíní yẹn òjò fẹ́. Ṣé wá rí àwọn ọkùnrin láyé, ẹjẹ́ ìsàsírí kan fún yín. Tí obìnrin tó bá nífẹ̀ẹ́ sí, tó bá ti lọ lé ọkọ míì, tó bá lọ bímọ bẹ́ẹ̀, wọ́n ó gbà padà pẹ̀lú ọmọ tó ní. Àwọn ọkùnrin ya wèrè gan ní ọpọlọ. Tí obìnrin tó bá jẹ́ pé love of their life ni, ó take 10 years ni o, ó take 20 years ni o, wọn kì í give up lórí ẹni tí wọ́n bá fẹ́ fẹ́. Kódà ìbá lọ lọkọ, wọ́n rò kó lọ exercise lọ́bẹ̀ ni. Àwọn yàtọ̀, thinking wọ́n yàtọ̀ sí thinking àwọn obìnrin. Wọ́n yàtọ̀ lọ́pọlọ. Gbogbo ohun tí yellow tó fi wà ń bẹ̀, torí àtúntì padà lọ mú green padà ní existence. Ẹ̀yin obìnrin míì tẹ́ fi wà ń lé bọ̀bọ̀ ọkọ líìsì, tẹ́ fi rò pé wà ń lé ọkọ òun, nítorí pé ẹni tó fẹ́ fẹ́ ò tí ì wà available. Ah, eléyìí ó tàbà ọ́ o, ọmọ mara ni o. Eléyìí máa tàbọ̀ lónìí, má bínú, má yẹra rẹ wò ó. Kì í ṣe wọ̀ mú bá wí olójú kóíkóí o. Gbogbo nǹkan máa dùn ọ́. Gbogbo nǹkan máa dùn ọ́. Ntọ́ fi wà ń lé ọkọ tó fi wà ń bẹ̀dì sìn ẹni pé obìnrin tí wọ́n fẹ́ fẹ́ yẹn, wàláì, kò ìwà available ni. Tó bá wà, ó ṣe 20 years ló fi wà available, wọ́n máa ṣì pàpà lọ mú ẹni tán fẹ́ tó bá ti free, tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Àfi tẹ́ni yẹn bá lóun ò fẹ́ wọn mọ́ padà lókù. So èyí tó gbé òkà orí ibú lọ́wọ́ òun tó jókòó ara rẹ jẹ́ yẹn, máa gbọ́n tí mò ń wí o. Òkà òsì tó gbé lọ́wọ́ yẹn, tó yẹ kó o mọ̀ wọn ara rẹ pẹ̀lú òkà òsì yẹn, ẹni pé kó o mọ̀ wọn ara rẹ, mọ̀ wọn ara ẹni ìtẹ́ ńlọ fi ní tẹ́. Ẹ wo Sóyòyò bí ṣe ń jà sí, ẹ wo bí Sóyòyò, ẹ wo Sóyòyò ohun tó ń ṣe nínú bá de ọkọ rẹ oníṣìṣẹ́. Wo Sóyòyò, wo bó ṣe ń jà lé, bó ṣe ń fi bitterness yìí náà níbi tí wọ́n ti ń náwó, because initially ìwọ kọ́ lọ ní. Bó ṣe ń jà Sóyòyò, ọ̀gá dáadáa o, máa gbọ́ ọ̀pupa o, Sóyòyò ni o, bọ́ ò wà kíláàsì. Ìwà tó wù yẹn, ó ba kíláàsì, ó ba kíláàsì lẹ́sìn yẹn, ó bàjẹ́. Ọwọ́ àjọ ọmọ ta, ọjọ́ ọmọ ta, ọwọ́ àjọ Lizzy Anjorin, ọwọ́ àfi ọjọ́ Lizzy Anjorin sọ pé Sóyòyò ló náà. 06, just colour, just stature, 0 6 0 0. Na lọ́jà ó dẹ̀ ń sọ mékeré. Àwa ń já hàn pé wọ́n lọ lọ́kọ, ọ̀sẹ̀ ń ṣàlàyé. Ẹni tó lọ́kọ yìí ṣàlàyé, ọkọ ni ó máa ṣàlàyé fẹ́ni tó bá lọ́kọ. Dìdìrín ni ọ́. Tó o bá ti ń ṣàlàyé pé wọ́n lọ lọ́kọ, ọ̀ lọ́kọ yẹn nìyẹn. Ọkọ ni ó gbọ́dọ̀ máa ṣàlàyé pé ìyàwó òun rèé. Ìwọ nìkan ìwọ lọ fẹ́ máa introduce ìwọ lọ́ngà ọ. Dìdìrín ni ọ́. Ọtọ́ ọkọ tú àṣírí ara ẹ̀. Mo já ọ tán. Ọkùnrin ló gbọ́dọ̀ máa sọ pé ìyàwó ni ọ rí pé ọkọ rẹ, ọkọ yẹn, ọkùnrin yẹn ní ń fa gẹ́ẹ̀ yẹn. Mo wò dáadáa, mo wo fídíò yẹn. Tó bá fẹ́ ṣe báyìí, ọkùnrin yẹn ló máa fà á, kìnìún kan ló máa fà á. Nǹkan pè pé yẹn lọ́kọ nù, nǹkan pè pé yẹn ní ọkọ nù. Ìwọ lọ, ọkọ ló ní ìwọ, òun gẹ́ẹ̀ yẹn ló lọ́kọ. Ọkọ ló ní ìwọ, gẹ́ẹ̀ yẹn ló ní ọkọ. Máa wo, ẹ dákun, ọkọ mi tá.
Ṣe rí story àwọn tìyálé tìyàwó tó ń drag ọkọ wọn ní party, birthday party? I mean, I can't really say much because we don't know the full story. We a ti ń gbọ́ different different stories, so ojú abẹ náà give analysis tọ́dẹ̀. Àwọn èèyàn ní èyí tó wọ green yẹn ló ń kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀, or bóyá wọ́n ṣe boyfriend girlfriend, nǹkan kan wá, bóyá wà lọ fẹ́ lòmíì o, you know, all of that. Then ó wá padà lọ fẹ́ purple, ẹ̀rín tó wọ pink, tó fẹ́ kí anybody fọwọ́ kan pẹ̀, tó ṣáà ń Tó ṣáà hold ọkọ ẹ̀ mọ́ra, èyí tó wọ pink yẹn, Sóyòyò. A lè really sọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ti wà nílé, ó ti fẹ́, ó ti bímọ fún. Then you now kí wọ́n dàpọ̀ ẹ̀ṣẹ̀ wá fẹ́ yẹn ni ó wá wá sí birthday náà, wọ́n jọ ń ṣe ìyálé sí ìyàwó, wọ́n lè jọ má gbé pọ̀, bóyá ìyẹn nílé tiẹ̀ lọ́tọ̀. Whatsoever the case may be, I think it is the husband, òun ni ò lè tó ilé ẹ̀. Èmi ò mọ bó ṣe ṣe o, mi mọ bó ṣe di wàhálà o. Ojú abẹ́ wá ṣáà sọ pé àwọn ọkùnrin, the way they are wired, lóòótọ́ lóòótọ́, ẹni tí wọ́n bá love truly truly, tẹ́pẹ́ ẹni yẹn ó fẹ́ fẹ́ wọn, ẹni àbí ẹni yẹn wọ́n fẹ́ fẹ́, but bóyá something that happened along the line and then ẹni yẹn lọ, ó lọ fẹ́ lómi, òun náà lọ, ó lọ fẹ́ lómi. Tẹ́ni yẹn wá padà wà available, ẹni tí ò fẹ́ yẹn tó bá padà wà available, and the man really loves the woman, tí yẹn náà dẹ̀ ní pé, "Ah, okay, èmi náà ti fẹ́ fẹ́ padà," ṣe pé wọ́n máa padà fẹ́ra wọn. Ọkùnrin yẹn lè jẹ́ pé ó sì love èyí tó wọ green yẹn, and it's obvious the way tó ṣe ń wo èyí tó wọ green yẹn, mọ̀ pé ó sì love ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ni tó wà nílé fẹ́ ṣe lóòótọ́ lóòótọ́. Ah, fine, ó máa fẹ́ jà fún territory, at least she has been the one there and it's unfair, eh? But ọkọ yẹn náà la máa blame. Ah, ṣá lè blame èyí tó wọ green, ọkọ ṣáà ló fún ní àbí go ahead. We can't really blame the one wearing green. Ah, really mọ nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ èyí tó snatch, wọ́n ní èyí tó wọ pink ló gbọ́kọ ẹ̀. Àmọ́ níbo ló lọ láti jọ ìjọ ìtọ́ gbọ́kọ ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ àbí kò tiẹ̀ wó? I don't really understand the story. But mo ṣáà bọ́ àwọn méjèèjì ṣe ń drag ọkọ mọ́ wọn lọ́wọ́. Mo tẹ̀ tí wá rí later later tí èyí tó wọ green yẹn ń hug èyí tó wọ yellow yìí, bóyá wọ́n try láti pẹ̀tù sí ní. Of course you will be angry pé, "Ah, èmi ṣáà mo ti wà pẹ̀lú ọkọ mi láti jọjọ, mo ti bímọ fún, mo ti ṣe everything fún, and then somebody somewhere wants to come and take over your territory." Of course èèyàn máa bínú náà, but it is well. Ọlọ́run bá wọn yanjú, mo ṣe wọ́n ti yanjú ẹ̀ náà ni. It is well. Strong Man says, with this story, I don't blame Soyoyo. Make una dey sit down in your marriage. Exactly. If there is no violence, probably bóyá kò sówó lọ́wọ́ ọkọ yẹn ló ṣe fílẹ̀ tó lọ fẹ́ lómi. Nǹkan tí wá dáńsì wá padà wá. Wọ́n wá sọ pé ìwọ ló kọ́kọ́ fẹ́. And so what? Ìgbà tí kò sówó lọ́wọ́ ẹ̀, kílé tó fílẹ̀? Tó wá ń padà wá sí, wá fẹ́ máa frustrate tó wà nílé, the one that actually waited and saw him successful. Wá fẹ́ wá láti ibì kan ṣé wọn á máa pín property, wọn máa pa it. Of course it's going to be painful. Eh? It's going to be painful. Lara says, "Team Pink anyways." Shekoni says, "See how he's moving close to greenhouse." Ọkùnrin, that's why ọkùnrin wọn láǹkórí. Wọn láǹkórí. If you want to suffer with a man, make sure that it's a man that will not be ungrateful. Because so many of them are waiting to make it. Tá bá ti make ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ṣe rí gẹ́ẹ̀tì wọn rí fẹ́ yẹn tí ò fẹ́ wọn gbà tí kò ní kankan yẹn, tí wọ́n wá manage tó fẹ́ wọn and they become successful, ẹni yẹn ló máa padà lọ bá and be spending money on that person. It's not every man that is like that, but most of them, they are wired that way. I don't know why. Ẹni tí ò fẹ́ nígbà tí yìí ò wà okay, ẹni yẹn wá padà wá nígbà tó ti wà okay fún yín, ó dẹ̀ accept ẹ̀ padà. Why? Hmm? Why? Hmm. Ṣọdá Ṣadé Tọ́ba says, "Soyo will always fight for him." Ah, máa fight o, territory mi ni o. Ah, níbo ló lọ tẹ́lẹ̀? Eh? Níbo ló lọ tí mo fi gbé ogbóúnjẹ alẹ́ ẹ̀fọ́ ló gbèjẹ? Ah, wàhálà ló kóra ẹ sí o. Tó tún di ọmọ tó ti bímọ, ìwọ ò dẹ̀ bímọ fún. Àbí cause mi gbọ́ bóyá woman tó wọ green yẹn bímọ fún man yẹn. Àbí? Bó bọ́ ṣe ń ṣe party tẹ́ pé tension wá wà at your 60th birthday. Ilé olórogún, ilé wàhálà ni. Ọkùnrin, I don't know what they are looking for. And see how unhappy he was at that party. Kò rẹ́rìn, kò tẹ̀ ṣe bẹ́ẹ̀ tó ṣe 60th birthday nígbà tó pé àwọn obìnrin méjì tó fẹ́, wọ́n ti fẹ́ fòrò ẹ̀mí ẹ̀. It is well. User 954 says the man still loves the woman on green clothes. Obviously, obviously, it is obvious. Abi Abi says, "Same thing happened to my mother-in-law. Her parents refused her to marry my father-in-law. She married someone else, had a child, but it didn't last. My father-in-law later married her as a second wife." That one too is possible. Adeola says, "My dad is still on my mom's case. She has three children for her husband." Ṣé ń gbọ́? Eh?
Ẹni tó ti padà lọ fẹ́ èèyàn tó ti bímọ mẹ́ta fún, ó sì fẹ́ fẹ́. It's possible. Kẹ́rẹ́ àwọn love yẹn, ah, ẹni tí wọ́n bá love èèyàn gan, and most of the time, all those olden days that wọ́n máa ń pè é, o ò lè fẹ́ ní báyìí o, o you can't marry somebody from this village o, o ò lè fẹ́ nǹkan kan báyìí o. Tàbí ẹni tó wá ń pariwo pé kó má fẹ́ nìyẹn ti wá jáde láyé. Eh? And probably in your other marriage there is violence that you eventually left. Meanwhile, the person that really loved you then, tí bàbá ò jẹ́ kó fẹ́, òun náà ti move on pẹ̀lú life, ó ti fẹ́ lómi. That love will still sparkle. Eh? It will still be there. Kò sí kankan tó fẹ́ ṣe sí. And probably the man kò fẹ́ ṣe, ah, máa lọ lé side chick, máa padà wá, ló ṣe kú fáwọn méjèèjì sílé. But ah, problem ni o. Ah, problem gidi ni. Ẹni Ayọ̀ say make I go born for another person. My husband go find me later. Well, it's possible. Hmm? It's possible you can have children for somebody else, and meanwhile, your husband is still out there and he's still going to marry you despite the fact that you have kids and you have two kids, you have three kids, you have four. Ẹni yẹn sì lè fẹ́, kó má mind. Ó máa ń work fáwọn kan, but kò ń work fún everybody. Adefola said, "This is exactly what I'm facing right now. I don't know what to do." Ah, just gbà kámú o. Hmm? Just gbà fọ́lọ́run. As long as he's doing his duties as your husband, he's taking care of you, taking care of the children. Hmm? If you buy yourself because of a man, he will still marry another person again. Eh? Some men, they are not worth fighting for, abeg. Well, some are worth fighting for because, but it is well, sha. Oh, Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Aramide says, "It's true. My first husband said that to me, that if my daughter asks him to marry her mother back, he won't waste time." Can you imagine? Can imagine. Laboli says, "Men can do anything for whom they love truly." Raf 70 says, "The man loves that woman in green. It was obvious. And even when the sharing cake, it was only that woman in green that he gave cake to. He didn't give the other." Ilé obviously dẹ̀kẹ̀rẹ̀ ẹ ti máa rí pé alára gbígbóná ni the woman in yellow. Eh? Bóyá the other green lady, she looks calm. In fact, ó hug ẹ̀, ó tẹ̀ tó hug tó wọ pink ẹ̀ tí wọ́n pé òun ò pé kò really ní problem, kò really ní wàhálà lọ́wọ́, kò tiẹ̀ mind láti ṣe. Eh? It is Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Eh? Ilé olórogún, ilé problem ni. My listeners, don't forget to like, share and subscribe. Thank you for listening. See you some other time. Bye.